Lawal Adéfálú, bàbá Hafsat Yétúndé, ti sọ̀rọ̀ nípa ìdájọ́ ikú ọmọ rẹ̀. Kí lohun tó sọ? Ẹ̀sùn má bì ẹ̀ wá gbọ́. Lawal Adéfálú ti ṣe bàbá olóògbé Hafsat Yétúndé Lawal tí Abdulrahman Bello ṣekú pa ti kan sára sí ìdájọ́ tó wáyé nílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara, èyí tó fìdí pagbá sílùú Ìlọrin. Ọjọ́ Ọjọ́rú ní ilé ẹjọ́ gíga ìlú Ìlọrin gbé ìdájọ́ kalẹ̀ pé kí wọ́n lọ yẹgi fún Abdulrahman Bello torí ó jẹ̀bi ìpànìyàn eléyìí tí wọ́n fi kàn ó. Adájọ́ ní ọ̀daràn náà ló mọ̀ọ́mọ̀ pa Hafsat nílé rẹ̀ ní oṣù kejì ọdún yìí. Adéfálú tó bá aṣojúkọ̀ròyìn iléeṣẹ́ Jígí Alára sọ̀rọ̀ lẹ́yìn ìdájọ́ ọ̀hún fi ìdùnnú rẹ̀ hàn síbi ìdájọ́ náà ṣe lọ. Àmọ́ ó ní ọkàn òun gbọgbẹ́ látìgbà tí ìṣẹ̀lẹ̀ ikú ọmọ òun ti wáyé. Bàbá Hafsat sọ pé ìdájọ́ gidi tó wáyé lórí ikú ọmọ òun náà jẹ́ kó di mímọ̀ pé ìrètí ti wà nínú ẹ̀ka ètò ìdájọ́ báyìí ò fún ìdájọ́ òdodo. Ikú ọmọ mi jẹ́ ọgbẹ́ ọkàn fún èmi àti ìyá rẹ̀ látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Yétúndé ọmọ mi kì í ṣe oníwà pálapàla rárá. Mo kàn sára sí adájọ́ ilé ẹjọ́ gíga náà àti àwọn agbẹjọ́rò pẹ̀lú àwọn ọlọ́pàá tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀. Àmọ́ o, títí láéláé ni màá mọ̀ ṣe ìrántí ọmọ náà. Adéfálúwà dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà fún àdúrótì àti ìfẹ́ tí wọ́n fi hàn sí òun látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Bákan náà, nígbà tó ń bá iléeṣẹ́ Jígí Alára sọ̀rọ̀, agbẹjọ́rò fún àwọn olùjẹ́jọ́ Sulaiman Alámáyọ̀ ní inú òun dùn púpọ̀ o fún ìdájọ́ náà. Ó ṣàlàyé pé àwọn mẹ́rin tó kù kò mọ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n nítorí pé wọ́n jẹ́ ọ̀rẹ́ Abdulrahman Bello ni wọ́n fi mú wọn. Agbẹjọ́rò kan sára sí adájọ́ ilé ẹjọ́ gíga ọ̀hún fún bí ìgbẹ́jọ́ náà ṣe yá kíákíá. Ẹsẹ̀ ògbèrò nílé ẹjọ́ gíga náà lásìkò tí ìdájọ́ ń wáyé, bí àwọn èèyàn ṣe wá wo ibi tí ìgbẹ́jọ́ náà yóò yọrí sí o. Bí ẹ kò bá gbàgbé, ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2025 ni wọ́n mú Abdulrahman Bello àtàwọn mẹ́rin míì lórí ẹ̀sùn ṣíṣekúpa Hafsat Yétúndé Lawal. Ìṣẹ̀lẹ̀ náà wáyé nígbà tí Hafsat di àwátì fún ọ̀pọ̀ ọjọ́ láì wá sílé, tí àwọn òbí rẹ̀ sì lọ́ọ́ fi ẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá. Ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá ṣàfihàn pé ìpè Abdulrahman Bello ní Hafsat Yétúndé Lawal náà gbà kányìn o kó tó di ẹni tí wọ́n wá. Ìdí rèé tí wọ́n fi lọ sí ilé rẹ̀ tí wọ́n sì bá orí obìnrin náà àti ẹ̀jẹ̀ rẹ̀ nínú ilé Abdulrahman. Látìgbà náà sì ni ìgbẹ́jọ́ ọ̀hún ti bẹ̀rẹ̀ o, tí ilé ẹjọ́ sì gbé ìdájọ́ kalẹ̀ pé Abdulrahman jẹ̀bi kú torí ó fi tipá bá obìnrin náà lò pọ̀ kí ó tó ṣekú pa. Bákan náà, nígbà tó ń bá ilé iṣẹ́ ìròyìn Jígí Alára sọ̀rọ̀, agbẹjọ́rò fún àwọn olùjẹ́jọ́ Sulaiman Alámáyọ̀ ní inú òun dùn púpọ̀ fún ìdájọ́ náà. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì Jígí Alára, ẹ bẹ̀ bá wa fọ́n ká. Bákan náà, ẹ máa bá wa fẹ́ràn rẹ̀ o, ẹ sì máa fi èròǹgbà yín sí abala àríwísí. Imam Abdulwaheed ló ti jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.